Ọmọ Yorùbá Àtàtà Tuto TV. Ọmọ Yorùbá Àtàtà Tuto.
Tí ìkíní yẹn bá ti pọ̀ ní pé níta ní ta fojú rí, ó lè kọ́ bẹ̀rẹ̀ bíi táwọn àgbàlagbà máa ń pè ní lọ́júlọ́jú.
Lọ́júlọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni lọ́júlọ́jú yẹn ṣe máa ń ṣe yẹn?
Tí máa ṣe yàn, bí tí máa ṣe yàn ni pé bọ́ bá ti ń bọ̀, inú ó dàrú. Inú dàrú báyìí, ó lu òdìjú lókù. Kọ́ máa ṣe bí ẹni tí kò tí ẹ̀ ní rí nǹkan kan mọ́.
Ẹni tó ń
Kò ní rí kinní kankan mọ́ láyé yìí. Yóò ti lọ. Àmọ́
Tí èèyàn bá lè jẹ ríru sà, irú ìyípadà wo ló máa dé bá àgọ́ ara yẹn?
Bẹ́ẹ̀ bá fẹ́ kí nǹkan yípadà ní pé kò lè yípadà lásán.
Nǹkan tí mò ń gbìyànjú láti béèrè ni pé tí ẹ̀jẹ̀ ríru tí èèyàn bá ti lágọ̀ọ́ ara, irú ìyípadà wo ló máa ń dé bá àgọ́ ara tí ẹ̀jẹ̀ ríru wà nínú àgọ́ yẹn? Irú ìyípadà wo ló máa ń dé bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn?
Ìyípadà tí ò dáa ni.
Ẹ tí a wò ó.
Tí ò fi dáa ni pé bó ṣe yé àwa tí wọ́n sì ń sọ. Nígbà tí gbogbo ẹ̀jẹ̀ ríru tó bá ti wà lágọ̀ọ́ ara, tí èèyàn yìí fẹ́ kó yí padà, àti pé bí ó bá tiẹ̀ yí padà gangan, ẹni tí ń bẹ lára rẹ̀ gangan lọ́wọ́ ti mọ̀ pé ó wà lára yóò yí padà.
Ẹni tí ẹ̀jẹ̀ ríru bá wà lára ẹ̀ bàbá, ẹbírú ìgbésí ayé wo ló máa lò? Ṣé ayé ẹ̀ ṣì máa dà bó ṣe wà tẹ́lẹ̀ ni?
Ṣé
Ìgbésí ayé tó ń lò, ẹ mọ̀ wípé ẹni tó lẹ́jẹ̀ ríru lára ń sìn, tó bá ní kó sáré láti bí síbi, ó lè sá. Tó bá ní pé kó rìn láti bí síbi, á lè rìn. Ṣùgbọ́n ẹni tó bá ti lẹ́jẹ̀ ríru lára, ṣé ó máa lè lágbára láti fi ṣe orúkọ bẹ́ẹ̀?
Kò lè lágbára o, kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe, kò lè lọ́kùn gẹ́gẹ́ bí àwọn tí ò ní. Kò ní lọ́kùn gẹ́gẹ́ bí àwọn tí ò ní, tí ò lẹ́jẹ̀ ríru. Gbogbo ẹni bá ti lẹ́jẹ̀ ríru, kò sí agbára kankan tààrà fún wọn.
Kò ní ságbára tààrà fún ẹni tó bá lẹ́jẹ̀ ríru.
Kò sí o.
Bàbá, ẹ̀jẹ̀ ríru tá à ń sọ̀rọ̀ nípa èyí, ṣé a lè pè é ní àjogúnbá? Ṣé èèyàn máa ń jogún ẹ̀ láti ara bàbá àbí lára ìyá ẹni?
Èèyàn lè jogún ẹ̀.
Ẹ ṣáà wò.
Ìdí tí èèyàn fi lè jogún ẹ̀ ni tí èèyàn bá lóbìí tó bá kátọ̀sí, kátọ̀sí yẹn bá pọ̀ díẹ̀, tó bá pé àsìkò tó kátọ̀sí ìlóyún bá dé, yóò ràn wọn náà.
Tí ìyá ẹni yẹn tó bá ní ẹ̀jẹ̀ ríru.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìdí ni pé kò sẹ́ni tí ẹ̀jẹ̀ ríru ò lè mú nìyẹn o.
Ah, kò sí o, kò sí. Àfẹn tó bá fọkàn rẹ̀ balẹ̀, tí ò ronú hìn, tí ò ronú hìn ló lè fọkàn balẹ̀.
Ọmọ Yorùbá Tata Tuto TV. Ọmọ Yorùbá Tata Tuto TV. Aṣojú rere fún ẹ̀yà Yorùbá. Àwọn ń gbé àṣà wa ga, àwọn sóòtì tó ga. Ọmọ Yorùbá Tata Tuto TV. Láti ilé wa dé àgbáyé.